Mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin, mo kí ẹ̀yin ládéládé, mo kí ẹ̀yin lóyè lóyè, mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Èmi ọmọ yín náà ni Orí Adé Adébọ́lá tí gbogbo yín mọ̀ sí Àlùkà tí ń jẹ́ Àfọ̀njá TV. Bẹ́ẹ̀ ni ó pé ijọ́ 3 torí tí ẹ bá rò bí bóyá àdákẹ́ àbí àwọlé ẹ̀gún ó ti fẹ́ tó àtiyọ náà ni mo sì jáde. Wọ́n dẹ̀ tún máa ń béèrè pé tọ́wọ́ ẹni ò bá ti tẹ̀kú dà, á kì í béèrè ikú tó pa bàbá ẹni, torí pé a ti ń sọ lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ kí n tó lọ, kí n tó jìnnà, kí n tó sọ ọ̀pọ̀lọpọ̀ lórí àwọn nǹkan tí mo fẹ́ sọ, torí ọ̀rọ̀ yìí ó máa ta bá ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ jẹ́ ẹ̀jẹ̀ Yorùbá Ìlọrin látòrí ilé Mọ́léwò Ọmọládẹrin bẹ́ẹ̀ dé ọ̀dọ̀ bàbá wa ààrẹ nílé Àfọ̀njá. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni mo sì máa sọ̀rọ̀ àti Sàó gbogbo àti lọ́balọ́ba tó wà nílẹ̀ Kwara State pátápátá. Mo ń bọ̀, ẹ bá mi wo fídíò yìí ná.
Ah, bàbá Tinubu, ẹ̀yin lẹni fídíò yìí o. Bàbá wa ọmọlódò rẹ Àkànbí, ẹ̀yin lẹni fídíò yìí sà. Ah, bàbá Tinubu, ẹ wẹ̀yìn wò, ẹ wẹ̀yìn wò, ẹ wẹ̀yìn wò, ẹ wo ilẹ̀ Yorùbá ti rí o, ilẹ̀ Yorùbá ti rí o. Òmùpóre o ní Kwara State, ilẹ̀ Yorùbá ní Kwara o, ibẹ̀ ló mú aràn wà o. Ẹ mọye ìlú tó wà nínú Kwara, Ọ̀fà ń bẹ ń bẹ o. Gbogbo ìlú wa pátá ló wà nínú Kwara o. Orúkọ Yorùbá là ń jẹ́ ń bẹ o. Àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran tó ń sọ pé àwọn kì í ṣe Yorùbá bíi Bíọ́lá Kíútì Abíọ́lá, Kwara yìí Fúlàní làwọn, àwọn ẹsẹ̀ Yorùbá, wọ́n sì ń pa yín sí Yorùbá lẹ fi ń sọ̀rọ̀, ẹ̀ sì lè Fúlàní. Ìgbà tó jẹ́ pé orí gbogbo yín ti burú, ọ̀pọ̀lọpọ̀ nínú orí yín ti burú bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ ń kílèmù pé ilẹ̀ Kwara ilẹ̀ Yorùbá kọ́, pé Kwara ilẹ̀ Fúlàní ni Kwara, ẹ̀ sì sọ fún ẹ̀ sì sọ fùfú dé ńbẹ. Èdè Yorùbá lẹ̀ ń sọ ńbẹ, oúnjẹ Yorùbá lẹ̀ ń jẹ ńbẹ, aṣọ Yorùbá lẹ̀ ń wọ̀, ìjẹ Yorùbá, iṣẹ́ Yorùbá lẹ̀ ń ṣe, gbogbo nǹkan tí Yorùbá ń ṣe lẹ̀ ń ṣe. Kí ló dé, kí ló ṣe yín náà? Ẹ wo bọ́n yẹ tú odidi ìlú kan ẹ́ nílùú tó ní wàrà tó sàn fún wàrà àti oyin nílẹ̀ wa. Ọ̀bọ̀n yẹn tú odidi ìlú o. Bàbá Tinubu, gbogbo Kwara wọn ti tú tán o. Bóyá ẹ̀ tí ì gbọ́, bóyá àwọn èdè yín ò sọ fún yín o, bóyá àwọn agbẹnusọ yín wọn sọ dọ́dọ̀ yín o. Màmá wa Olúrẹ̀mí Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ bàbá wa Tinubu, ẹ bá jẹ́ kó dí tí wọn. Bóyá àwọn tán wà ní agbègbè wọn tán jẹ́ agbẹnusọ, bóyá wọn ò sọ fún wọn. Ilẹ̀ Yorùbá ti ń tú lọ o, ilẹ̀ Yorùbá ti ń tú o. Kì í ṣe ibẹ̀ nìkan ló tú o, àìmọye.
Tó ẹ ti rí fídíò náà, ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ gangan lórí ẹ̀ nípa ààbò nílẹ̀ Yorùbá. Níjọ́ kìíní àná tí mo kágbádáwọ̀, tí mo kólúwọ̀ láti jà fúnlẹ̀ bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ nígbà náà lọ́jọ́ náà lọ́hùn. Mo sakitiyan nílẹ̀ Yorùbá, torúkọ mi náà kéré, àmọ́ mi ì sọ máa lè lọ́rìn. Bẹ́ẹ̀ ni mi kì í sọ máa lè, mi ì dẹ̀ kí n ṣe àmúlùmọ́là. Torí ẹ̀ mo sọ pé ọ̀rọ̀ fẹ́ bọ́, ọ̀rọ̀ dẹ̀ máa sọ rẹ̀. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, mo rọ pírẹsidẹ́ǹtì bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ pẹ̀lú ẹ̀yin alátúnṣe. Mo kí yín, mo kí yín lápapọ̀, mo dẹ̀ kí ẹ̀yin àgbààgbà nínú ilé, mo kí yín. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ tí mo wá sọ ni wípé lórí ọ̀rọ̀ ààbò, à ń fojú kékeré wò ó nígbà tí à ń pariwo, nígbà tí ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, mo kí yín bàbá, tó ń pariwo, ó ní tẹ́ ṣe. Àmọ́ mi lọ síbẹ̀ yẹn, mò ń bọ̀. Ìdí àpẹ́, ìdí àpẹ́, ìdí àpẹ́, ìdí àpẹ́. Ǹjẹ́ sáà ń jẹ́ ìdí àpẹ́ mọ́ ṣá? Ǹjẹ́ sọ́mọ ọkọ Yorùbá dẹ̀ ní wá ṣá, àbá ti di dàrúdàpọ̀? Ǹjẹ́ sọmọ Ládẹrin, ọmọ Mọ́léwọ́ ọmọ Ládẹrin dẹ̀ ní wá, àbá ti di dàrúdàpọ̀? Ǹjẹ́ sẹ́lẹ̀ Àfọ̀njá sẹ́yìn ní wá?
Àbí a ti di lúrúsàpà? Òtítọ́ ọ̀rọ̀ korò. Ẹ̀yin bàbá wa, ààrẹ Ìdí Àpẹ́, ààrẹ Àfọ̀njá tí ẹ wà ńbẹ̀ lónìí, mo dájú sọ yín, mi bú yín, mo sórí adé. Bẹ́ẹ̀ náà ni mo kí bá mi bá àṣàlẹ̀, bàbá kábíyèsí o, ẹ mo kí yín. Kélédùà kó bá mi fún yín lẹ́mìí gígùn kó pẹ́. Tọ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó ń bà mí lọ́kàn jẹ́ ni. Torí ẹ̀ ni mo ṣe wálé ní, torí ẹ̀ mo ti fẹ́ jẹ sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún gbogbo alápapọ̀ nílé lóko láti rí i pé ká lè mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, tí mo fẹ́ kí ẹ mọ̀ wípé kò kí ń ṣeré. Ìlọrin, Kwara lápapọ̀, mo kó yín papọ̀. Bọ̀ àwọn tó dùn mí fún jù ní Ìdí Àpẹ́. Àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ bàbá yín tó wà nínú Kwara State, àwọn ọmọ ọmọ yín, wọ́n máa ti ń pa wọ́n. Wọ́n jíyàn gbé, wọ́n pààyàn lọ́tún, wọ́n pààyàn lósì, wọ́n pààyàn káàkiri, wọ́n sọ ìlú dáwóró. Ó léwu. Àbẹ́ẹ̀rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìlú ó wá bẹ̀rẹ̀ sí di ahoro débi pé wọ́n pààyàn káàkiri. Àárín nǹkan kan ṣe sí. Ẹ wá sọ̀rọ̀ gómìnà Kwara State, ṣé ń fi wá play politics ni? Àbí ká sọ pé kò sí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá lára yín? Torí ó yẹ káwọn aráabí ti àtàkì Ìlọrin, àmọ́ torí pé àwọn ara wọn, àwọn ló ń rúlù Ìlọrin. Bẹ́ẹ̀ ni lórí ẹni tẹ́ fi sí ẹ́míà lénìí, báwo lẹ̀ ṣe ní dákẹ́? Ẹ̀yin ọmọ onílùú gangan, ẹ dákẹ́, ẹ fọwọ́ lẹ́ràn. Ìlú ń bàjẹ́ mọ́ yín lórí, ẹ̀yin bàbá wa. Ìlú ń di ìsọnù lé mọ́ yín lórí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Tó bá ti wá di ọ̀rọ̀ òṣèlú, wọ́n sọ yín doní láwà nítàn torí ọ̀rọ̀ ẹ̀sìn. Ilé kéwú táwa náà lọ tẹ́ rán wa lọ, tó yé wa yéké, tó tún yé wa jà wọ́n ni tó tún rán tán tó kọ́ wa lọ. Àmọ́ ojú tẹ́ fi ń wò ó, ṣé kò yé yín ni? Mo mọ̀ wípé ó yé yín dáadáa, bọ̀ yín tẹ́ gbé sínú kò ṣeé gbin síta. Torí tẹ́ bá gbin síta, bóyá ó máa ṣe kọ́kọ́ fún yín ni. Kò tí ì tásìkò, ó dí ìgbà tán padà wá bọ́ọ̀sì ẹ̀yìn náà mọ́lé, tí wọ́n padà wá sọ Ìdí Àpẹ́ dahoro tí ò sí tó ń jẹ́ Ìdí Àpẹ́ mọ́. Àbí òótọ́ rò tí ì ṣe sọ ṣáó? Mo kí yín, ẹ kú akitiyan láti ilẹ̀ títí dọjọ́ èní. Bẹ́ẹ̀ náà ni bàbá mi ní jẹ́bà, kábíyèsí o, ẹ kú akitiyan. Òmùpó ti dáwóró, bàbá láti dáwóró, Ọ̀yún òun náà ti dáwóró, bẹ́ẹ̀ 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 ti dáwóró. Wọ́n wá kó jáde, wọ́n kó kúrò nínú ìlú lórí pé wọ́n pààyàn lójoojúmọ́. Òótọ́ ọ̀rọ̀ wà korò. Èmi dẹ̀ ní mi tí ì dé, mo yìí ń bọ̀, torí wípé kò sí bó ṣe lè wù kó ṣe lè jẹ́. Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan náà ló máa já sí o. Ẹ̀yin bàbá mi, bàbá àṣàlẹ̀, bẹ́ẹ̀ ni mo dárúkọ yín. Orúkọ là ń pè ọba aládé, bá àṣàlẹ̀ là ń pè yín. Bẹ́ẹ̀ náà ni ààrẹ tèní nídìí Àpẹ́ tó járe Àfọ̀njá. Ẹ ti sùn, ẹ dẹ̀ tún sùn. Sódìgbà tí kìíní yìí bá wọlé yín lórí, àwọn ọmọ ìyá yín gangan, àwọn ẹ̀jẹ̀ yín, àwọn ẹbí yín, wọ́n pa wọ́n nílùú torí pé ẹ wà nínú Ìlọrin, ẹ rí nǹkan kan ṣe, ẹ lè fariwo ta. Ṣé láwàní tí wọ́n gbé fún yín tí ẹ wé, àbí ẹ̀sìn tí a gbà ni ò jẹ́ ká rántí wípé wọ́n pa àwọn ọmọ ìyá wa?
Kí là ń wò gangan? Kí ló dé tá a lè sòótọ́ ọ̀rọ̀? Mo mọ̀ wípé ẹ pè mí, tí mi ò bá dárúkọ yín ẹ lè pè mí. Bẹ́ẹ̀ bá dẹ̀ pè mí, o mo ṣe wílẹ̀ kan pé tá a bá wí á kú, bá a wí á kú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèkàn nínú Ìlọrin gangan gangan mò ń bá wí, ẹ̀yin ọmọ dí àpẹ́ gangan níbo lẹ wà tẹ́ ẹ jẹ́ Yorùbá. Àfọ̀njá Descendant Union tí à ń ṣe látijọ́ yìí, ìjọ wo la tó fẹ́ gbọ̀ngàn? A máa fẹ́ ṣe nǹkan lé wa gan tó jẹ́ àwọn nǹkan ṣẹ̀ṣẹ̀ àtìtàn wa, a máa máa kọrí lọ sí Gànmọ́. Bá a mọ̀ pé ara ilẹ̀ wa ni, a mọ̀ pé àwọn èèyàn wa ló wà ń bẹ̀, ta láwọn ọba ń bẹ̀. A lè ṣe nínú ibẹ̀ yẹn mọ́, ọmọ onílé ẹ̀rú wa ń bà á. Nǹkan tó ṣe wàá dùn mí jù lórí bí wọ́n ṣe pa kúkúrú tí wọ́n pa gígùn, bàbá wa gómìnà Abdulrahman Abdulrasaq, ẹ kú iṣẹ́, torí mo mọ̀ pé ẹ̀yin náà ń gbìyànjú bọ̀, kìí ṣe ìyànjú nìyẹn o, kìí tún ṣe ìyànjú tún nìyẹn. Ẹ gbìyànjú bọ̀, kìí tún ṣe ìyànjú nìyẹn. Ẹ máa mẹ́yàn kan èèyàn méjì ẹ sọ ẹ̀ síta bọ̀, bíi 200 100 èèyàn máa kú nílẹ̀ Yorùbá nílùú yín. Ẹ máa tún máa kọ́fà nínú ẹ̀. Bọ̀tẹ́ bá mú Fúlàní méjì, ẹ máa sọ ẹ̀ síta wípé méjì lẹ pa. Ǹjẹ́ gbà wo lẹ ti ṣó bóyá ẹ ti mú Fúlàní 100 láwọn agbésùmọ̀mí yìí? Torí mo mọ̀ pé tí Ìlọrin ń bá bọ̀, bí wọ́n ṣe máa gba gbolẹ̀ Yorùbá tí wọ́n máa sọ di kínní, àtàwọn tí wọ́n ń tẹ̀lé wọn gan lénìí, tán rò pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ǹjọ́ gbà wo la tó fẹ́ ṣe làákàyè gangan? Kò yé mi. Nǹkan tí ò yẹ ká rán à ń ràn, nǹkan tí ò yẹ ká ṣe à ń ṣe. Ó wá dùn mí wípé wọ́n pa àwọn èèyàn nílùú ìlú tá a wà yìí nílẹ̀ Yorùbá lápapọ̀. Ìgbà tí wọ́n pa èèyàn, mi ò rí àwọn àfáà kankan kó jáde kán máa protest pé ìpààyàn yìí ti pọ̀ jù. Kò sí àfáà náà. Emir of Ìlọrin fún ara ẹ̀ kò jáde kó protest pé wọ́n pa àwọn èèyàn nílùú tóun wà. Mi ò ráfà. Mufuti, bẹ́ẹ̀ ni Mufuti Suleiman Farouk, mo kí yín. Ẹ̀yin fúnra yín náà jáde pẹ̀lú àwọn èèyàn yín pé wọ́n ń pààyàn, inú yín dùbọ̀, ẹ lè ṣe wá sí. Wọ́n ń pààyàn nínú ìlú nínú Kwara State tẹ́ wà tẹ́lẹ̀ jẹ́ Mufuti. Mi ò rí kankan bẹ́ẹ̀. Bọ́.